70 million lílé yìí, kí lẹ́jọ́ dàpọ̀, kí ló ń kẹfà dúró owó ìṣe?
Owó yóò gbà pé kájọ ṣe kiri, kájọ ṣe ya rẹ̀ 60-40, pé kí n di 60 mú kúrò ní 40. Bílíkì 60-40.
Mi tá bá jẹun tára wa balẹ̀, ẹ̀hẹ́n, àṣẹ̀ṣẹ̀ máa wá ronú pé bóyá ká ṣe báyìí àbí ká ṣe báyìí, àmọ́ ká kọ́kọ́ jẹun náà.
Àwẹ̀ ebi pa mí mọ́.
Kò lè ní tá a bá sì wí lọ bá wí bọ̀ ọ̀pọ̀ ń pa kéjì.
Dédé ò ní ìdí pàkéjì.
Ó sọ wọ́n pàkéjì kankan lára rẹ̀ wọ́n tó làwọ̀ pàkéjì ńlá àdíyà ló ń lò.
Kí lorúkọ tí yín?
Ẹ Mr. Gbẹ̀ngà owó ní kókó.
Mr. Gbẹ̀ngà.
Bọ̀ kí ló wá ṣe ń bí?
Ẹ bùrá mi Gbẹ̀ngà ni àwọn ọlọ́pàá mú lórí ọ̀rọ̀ òṣòwò kò ṣòwò èèyàn kan.
O gbọ́dọ̀ receive any phone call from such numbers.
Court case yẹn lọ sí court and that is final.
Move bàbá yẹn right away. Let's change his location for now.